Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Jẹ́ ẹ̀kún sílẹ̀ mọ́nà màláwo. Ọmọdékúnlé mẹ́ta wọn kò rárá. Ilé ayé ò sí níbi tó àyẹ̀ mọ́. Eré káláyé ń sọ láti yàtọ̀ mọ́. Ọmọ kan má jẹ́ ní máyé lálẹ́ tó wá. Èmi ò bá láwọ̀ wọn kó má bàa tèmi pa. Ló jẹ́ kí n tẹpá mọ́ṣẹ́ mi kò ṣeré. Àwọn ọmọ gbòòrò náà wọn ò já mọ́. Èyí tó lọ bí sọ nínú wọn ò já mọ́ o. Wọ́n lọ́wọ́ láyé wa àwọn ò fẹ́ kú. Wọ́n ní kó wá gbà lọ́wọ́ wọn ò gbà mọ́ o. Wọ́n lọ́wọ́ la fẹ́ pa ò pa yán. Kíkọ́ létí gbẹ́gbẹ́ mi ò sẹ́wọ̀n. Bóyá tẹ pa mọ́ṣẹ́ mi kò ṣeré. Ìkí ànábì òtún ní ìmọ̀ràn. Ìkí ànábì òtún ní ìmọ̀ràn. Ẹ jẹ́ àjọsọ báyìí, ẹ jẹ́ àjọsọ. Ẹ má bá ń gbé o, ẹ má bá ń gbé nìyẹn o. Èèyàn sí àlọ́gọ́ tẹ́lẹ̀ tó ń bọ́ lọ́bọ̀rí. Wọ́n lè ṣe ẹ̀rí ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bẹ̀sì. Ìkọ́kọ́ bẹ́ẹ̀ jojú wa, kọ́kọ́ bẹ́ẹ̀ jojú wa. Wọ́n ti bẹ́yìn wálẹ̀, Ọlọ́run tó yìí sókè. Wọ́n ti bẹ́yìn wálẹ̀, Ọlọ́run tó yìí sókè. Àwa dúpẹ́ o, àwa dúpẹ́ o, ó ṣe Ọlọ́run, ojú mi jẹ́ o, ó ṣe Ọlọ́run. Sẹ́yìn. Dẹ́kunlé Màlánà ń sọ.
Our next performer on the night, the only JS1, Malaika, a round of applause.
Ọjọ́ àbòkí àwa ó sì pẹ́ nínú eégún. Aláwọ̀ mọ́bìmọ̀ ìṣọ̀mọdé nínú alárẹ̀. Àti pẹ́ nínú ẹ̀ ìkàlẹ̀ dá lábọ̀wọ́ yìí. 1983 lábẹ̀rẹ̀ eré fújì wa. Tipẹ́tipẹ́ la ti ń bá bọ̀ ìrìn àjò mi tó mẹ́rù dání. Mo ló ti pẹ́ ta ti ń bá bọ̀ ìrìn àjò mi tó mẹ́rù dání. Ebi ń bẹ níbẹ̀ ìjọba lọ ká má ṣe rárá. Ìyà ń bẹ níbẹ̀ ìjọba lọ ká má fò wálé. Ọ̀nà yẹn kí púpọ̀ ìyẹn ló jẹ́ káwọn kọ̀ọ̀rọ̀ rí. Ó ti púpọ̀ ìyẹn ló jẹ́ káwọn kọ̀ọ̀rọ̀ rí. Ikú ń bẹ níbẹ̀ àìmọye tó ti gbọ̀run lọ. Ikú ń bẹ níbẹ̀ àìmọye tó ti gbọ̀run lọ. Èmi wá dúpẹ́ fọlọ́hún, Àlàó tó mẹ́mi dúró. Alihamdulilayi, Àlàó tó mẹ́mi dúró. Sọ́wọ́ bá sọ̀kù, àṣùbù níjọ́. Ọ̀nà tẹ́jà bá tọ̀, yóò sọ̀lẹ̀ àrílẹ̀ kọ́dà. Ọ̀nà tẹ́jà bá tọ̀, yóò sọ̀lẹ̀ àrílẹ̀ kọ́dà. Ọmọ kámú tẹ̀kọ́ kúrò, bàbá náà jẹ́ rí. Káàdùn ẹ̀kọ́ sí bàbá. Tó bá ní kó wá gbẹrù ẹ ò gbẹrù ẹ má bàa dànù. Àbí tí wàá ẹlẹ́rù má gbàgbé wọn.
Adé ní bàbá náà. Títọ́jọ́ orí kọ́tà àgbàkọ́ o. Ọlọ́run mi jẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ́ní. Ẹyẹ gbogbo bẹ́ẹ̀ níbẹ̀ ẹyẹ ńlá. Ọ̀kìtọ́ ìjọba bàbá ẹ̀ ó kéré sí. Dídá ẹ̀dá yàtọ̀ síra wọn. Wo bí dídá nìkẹ́ máa wò mọ́ Dékúnlé. Tó bá wo bí bíbí yóò máa wòrán ni. Dídá nìkẹ́ máa wò máa wò bíbí wọ́n mi. Ilé olówó ajá màlá ajá ń gbé kò fẹ́ràn kó gbogbo. Tí gbogbo ẹyẹ bá ń jẹ́ ẹyẹlé ò gbọ́dọ̀ jẹ́. Tọ́lá yóò fẹ́ ẹ̀dá tó pé ní. Kàdàrà ò ṣe é pè lẹ́jọ́. Kàdí ó gbẹ̀jọ́ rò fún yín. Ìbò ní káwọn ṣe ó sì jókòó. Ẹ̀bẹ̀ ni adájọ́ ní ó gbà. Yẹ́sẹ̀ pẹ́ lọ́rùn mi jẹ̀bi. Ṣe ọ̀rọ̀ bá gbèsè ìjẹ́ ìgídá. Paríparí ọ̀la ọba tí yóò ṣe é pè lẹ́jọ́. Adájọ́ òun ò máa sí. Babaláwo mi bàbá ṣẹ́. Lórí sílẹ̀ wọn lọ kó tán ṣètò yìí kò yé mi náà rárá. Rárá pé báyìí ló ń bọ̀ wá rí. Òpìlẹ̀ rẹ̀ bàbá mi. Ọlọ́run dá iná ọdún ni. Kí máa tẹ́ sọ pé kẹ́ máa fòrùn wẹ́kú, ẹni máa fọ̀ ọ̀kẹ́ wẹ́yọ̀. Ẹ máa fẹ́ kú wá jẹ́ ọmọ máa láyà àtọ́ sí wọn. Èmi ni sílẹ̀ mọ̀nà bàlá o. Màlágàsà ni èmi ní aláìlú aláwọ̀. Èyí tí ó gbọ́, èyí tí ó máa. Èmi ni sílẹ̀ mọ̀nà àlàó màlágàsà ni èmi yẹ aláìlú aláwọ̀. Ilé ẹlọ́kùn sẹ́wọ̀n èyí tí ó máa rí. Ó dá gògòrò gògòrò. Èmi tí kò gbẹgbẹgbẹ láyé aláwọ̀ yóò ní jábọ́. Èmi tí kò gbẹgbẹgbẹ láyé aláwọ̀ yóò ní jábọ́. Dẹ́kunlé máa ní rẹ̀, ẹ sọ fún ìyàwó mi. Kásìmí ọlọ́bẹ̀, kásìmí ọlọ́bẹ̀, lọ́bẹ̀ lọ́bẹ̀ lọ́bẹ̀. Jẹ́ ẹ̀kún sílẹ̀ mọ̀nà màláwo. Ọmọdékúnlé mẹ́ta wọn kò rárá. Ilé ayé ò sí níbi tó àyẹ̀ mọ́. Eré káláyé ń sá ti yàtọ̀ gan. Ọmọ kan má jẹ́ ní máyé lálẹ́ tó wá. Èmi ò bá láwọ̀ wọn kó má bàa tèmi pa. Ló jẹ́ kí n tẹpá mọ́ṣẹ́ mi kò ṣeré. Àwọn ọmọ gbòòrò náà wọn ò já mọ́. Èyí tó lọ fi ń sọ nínú wọn ò já mọ́ o. Wọ́n lọ́wọ́ láyé wa àwọn ò fẹ́ kú. Wọ́n ní kó wá gbà lọ́wọ́ wọn ò gbà mọ́ o. Wọ́n lọ́wọ́ la fẹ́ pa ò payọ́. Kíkọ́ létí gbẹ́gbẹ́ mi ò sẹ́wọ̀n. Bóyá tẹ pa mọ́ṣẹ́ mi kò ṣeré. Ìkí ànábì òtùkú ní ìmọ̀ràn. Ìkí ànábì òtùkú ní ìmọ̀ràn.
Ènìyàn èèyàn sí àlọ́gọ́ tẹ́lẹ̀ tó ń bọ́ lọ́bọ̀rí. Wọ́n lè ṣe ẹ̀rí ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bẹ̀sí. Ìkọ́kọ́ bẹ́ jojú wa, kọ́kọ́ bẹ́ jojú wa. Wọ́n ti bẹ́yìn wálẹ̀, Ọlọ́run tó yìí sókè. Wọ́n ti bẹ́yìn wálẹ̀, Ọlọ́run tó yìí sókè. Àwa dúpẹ́ o, àwa dúpẹ́ o, ó ṣe Ọlọ́run, ojú mi jẹ́ o, ó ṣe Ọlọ́run. Dẹ́kunlé màlá náà ń sọ.
Ọmọ màlá ló sọ. Màláwùjọ. Kéde mọ́ni. Dídé kúnlẹ̀. Break it down, break it down, break it down.
Ẹ̀sọ́ ní bàbá rọ̀ kí bá. Lẹ́ni Adékúnlé bá ṣe ṣe lọ́dọọdún. Ẹ̀yin ọmọ ìyá mi ẹ kú kalẹ̀. Gbogbo olólùfẹ́ Fújì pátápátá. Èèmọ̀ mi bá mi ṣàdúrà fún. Bàmí Síkírù Agbájé Lọ́lá. Kọ́lọ́ túbọ̀ bá Musara bá o. Àyìnlẹ́ aláàjì àgbà. Bàbá Mọ̀rúfà tó. Bàbá Àdìsá mi Mọ̀rúfù. Ẹ bá mi inú Aláàjì mi àgbà. Ìbínú ọmọ. Ọlọ́gbọ́n tún mú sàrà máa gbọ́jẹ́ lọ́lá. Olùdásílẹ̀ ní Fújì ìtàkọ́. Bàmí Akọ́láwọlé Àyìnlá kọ́ létí mi. Èrèlú ọmọ kan lẹ́jẹ̀ kọ́lọ́ kó bá mi lọ́rẹ́ mi. Bàmí Àyìndé ẹ̀ẹ́dẹ́gbẹ́ mi. Ọmọ ojú ṣàgbọ́lá ọkọ̀jì. Oko kí fọ́rí ìṣàkọ́fẹ́nu ewúrẹ́. Olórí ọmọọba ní Ìjẹ̀bú, ní Ìjẹ̀bú. Kọ́lọ́ ń bá mi lọ́rẹ́ mi. Akọni mi sínú mi Scopido. Àwọn yìí mi Scopido. Ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Adéwálé Ayọ̀bá. Bọ́sù ẹ kiri sọ mi, Ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Bàbá tó síbẹ̀ mi Àkàndé. Akọ́ndé mi Abbas. Àyìndé mi Rashidi. Aláwọ̀ mi Ṣẹ́fíù. Ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Alájà ni ó sílẹ̀ mọ̀nà mi àtàwẹ́wẹ́. Òṣùpá mi Sáyidì. Alábí mi Pasuma. Àlùkò tó ń jẹrẹ mi sí. Tìrì ìlẹ́dà nìbàdàn. Táyé Kọ́rẹ́sì, Ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Kò láwa yìí ni ìyá tẹ́lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́. Kò láwa yìí ni ìyá tẹ́lẹ̀ yìí pẹ́. Gbogbo ní Fújì tó kù pátápátá. Ọmọ mi Musa Talent bẹ́ẹ̀. Alájí sí ìjàmbá mi, Alábí mi dájú. Musa Talent ọmọ mi bàbá gbọ́n. Ọmọ líle. Kò sọmọ líle, ó tutù bàjẹ́. Ẹ wá bá mi gbọ́dọ̀ yìí o. Ẹ wá bá mi gbọ́dọ̀ yìí, gbọ́dọ̀ yìí o. Àtọmọdé àgbàlagbà. Ẹ wá bí yé.
Alani Musibawu Alani ọlọ́mọba mi lọ́rẹ́ mi. Ẹ̀sìn kan sẹ́sẹ̀ mi. Kò lọ títí our president Síkírù mi ọmọ Agboola, our president àsìkò ẹ̀ ó ti wà lára bàbá dé sẹ́sẹ́sọ̀ ọlọ́mọba mi lọ́rẹ́ mi. Gbogbo onífújì tó kù pátápátá aláwọ̀ mi máa dìbà ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Ọmọ mẹ́la ni wọ́n yà náà. Títí lè ní àlàyé lọ. Abala ohun tó ní orí bẹ́ẹ̀ yẹn làwa dúpẹ́ fún. Lágbára làwọn tó bá tún dọ̀la o. Láṣẹ ọlọ́run tó bá tún dọ̀la. Wàhálà wàhálà yìí, wàhálà ìtàlá yìí, mo ti wà síbẹ̀. Ọlọ́dún ní kí n jẹ́ nìyẹn o. Wọ́n láwọn ọba ló ní kí n jẹ́ nìyẹn o. Kò yẹ bàbá mi, kò yẹ màmá mi, pé màá jẹ́ nìyẹn o. Orí ìgbà kọ́lẹ̀ mi súnlẹ̀ àkọ́kọ́. Mo kí gbogbo aláìlúwà fẹ́ sọ, mo kí wọ́n síbẹ̀ o. Ọ̀gá wa gbọ́dọ̀ yẹn ní Kàsímù. Bàtí olóògùn Sàmọ́sà. Ìgírẹ́sì Yunifásitì náà bìrì. Ìgbà kan, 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 ìgbà kan ni wọ́n wá ṣàwíyàn. Ìgbà yẹn mi ò lówó mọ́ bá o. Débi pé wọ́n wá ní ṣáínà. Ọlọ́run tí wọ́n gbàdúrà. Aṣọ táwọn mi lè mi wọ̀. Bàtà táwọn mi lè mi wọ̀. Aṣọ táwọn mi lè mi lò. Wọ́n ní wọ́n wá rọ̀jú. Gbogbo àwọn tó rọ̀jú yẹn. DJ Kulet, DJ Kulet, òun ló jẹ́ ní kìkìkìkìkì, ló jẹ́ ní gbàgbàgbàgbà. Kúdí o, àdìgbò gbogbo àwọn tó rọ̀jú yẹn. Ọlọ́run ní ẹ̀gbọ́jú lọ́wọ́. Mọ́júmọ́jú ṣe ní ẹ̀gbọ́jú ẹ̀ gbàgì. Kúlẹ̀, ìgbà tí ẹ̀jọ̀ mọ́ kò sẹ́ni bọ́dì torí. Mọ́júmọ́jú ṣe ní ẹ̀gbọ́jú ẹ̀ gbàgì. Ìgbà tí ẹ̀jọ̀ mọ́ kò sẹ́ni bọ́dì torí. Ìgbà tó mọ́ sábà kò sẹ́ni bọ́dì torí. Kàkà kẹ́ ògbórúkọ tó ń pè mí nìyẹn. Àṣàlẹ̀ jẹ́ náà ń pè wá o. Àṣàlẹ̀ jẹ́ sí wọ́n gbowó dọ́là, ó gbowó euro, ó gbowó pounds, ó ṣe ọlọ́run. Ìwọ náà sọ bẹ́ẹ̀, sọ pé ó ṣe ọlọ́run. Ìwọ náà sọ pé ó ṣe ọlọ́run. Ó bẹ̀rẹ̀ mi sọ́tà lẹ́nu o.
Ìwà tí ogun lò, ìwà tí ogun lò, àwọn tí a rí. Ìwọ ni mo ń bá wí, ìwọ tó wọ̀ mí yẹn mo ń bá wí. Tó bá mọ̀ pé mo ń bá wí jẹ́ ọlọ́wọ́ ẹ lókè ìwọ. Ah, ìwọ tí mo nà ká sí ẹni mo sọ o. Ṣoṣù àgbẹ̀ mo ń bá wí. Mi ò gbọ́ kú ẹ o. Mi ò gbọ́ kú ẹ, ìwọ kò gbọ́ kú mi. Òní wálé o. Kátó máa lọ ọmọ màlágbé rẹ dé ẹ̀dìdì ẹ̀mú yọ. Orí mi yọ̀ọ́ bá mi ṣe. Orí mi yọ̀ọ́ bá mi ṣe. Mo ti dúró lẹ́bùkún Olúwa. Ìbùkún Olúwa nìkan ìlà ní òye. Ọmọ ẹ̀dá ẹ̀ máa rẹ̀ ẹ̀dá pé. Ọlọ́run òrìṣà Ọlọ́run. Ọmọ ẹ̀dá ẹ̀ máa rẹ̀ ẹ̀dá pé. Ọlọ́run òrìṣà Ọlọ́run. Àlùbáríkà lójú lọ́rọ̀ sísọ. Tọ́ba lówó àwọn àgbà lówó. Tọ́ba kọ́lé àwọn àgbà kọ́lé. Sọ fún wọn pé nínú ọdún yìí, tí gbogbo yín bá sọ̀rí ire, nínú Dìsẹ́mbà táwọn iṣẹ́, tí ẹgbẹ́ mi bá sọ̀rí ire, èmi náà mo wá sọ̀rí ire. Ọdún orí mi mú màá ní ìbá. Ọdún orí mi mú màá ní ìbá. Ìwọ tó bá tọ́jú orí ẹ̀mú yáwúyáwú. Tọ́kọ̀ fọwọ́ ṣe báyìí kọ́ má bàa rí. Èmi fọwọ́ mi torí mú. Tí gbogbo mi tó bá sórí ire. Èmi kò máa sórí ire. Èmi kò wá dọ́lọ́ làláyé mi. Máa dọ́lọ́ làláyé mi. Thank you. Akasi brother. Ṣọlá Kasi. Jẹ́ kí n Akasi brother kò bá jẹ́ yellow, kò bá jẹ́ red. Ṣé báyìí? Ago! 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 Mo gbọ́ kọ̀kọ́ lọ́dọ̀ olúgbọ́ mọ̀ yàtọ̀ olúgbọ́. Mo wá kìkìkì lóde Àrẹ̀sà, mo yà kẹ́lẹ́ mo ra Àrẹ̀sà. Àìlàndà ọwọ́ yìí dà. Àdé orí mi tọba ní í ṣe. Ọ̀pọ̀ àwọn bíi ti joyè. Sẹ́mi làbí joyè tó ń jẹun ní gbangba oko. Àbíjọ àdàbà tó ń jẹun láwùjọ àwọn àṣà. Mo tẹ ìní ókú. Mo tẹ ẹ̀fọ́ ókú. Mo bá tẹ ìgà tí mẹ́lì rẹ̀ ẹ̀dọ́. Gbọ́kù èmi ò mọ̀. Mi ò mú èmi ò mọ̀. Òkìtì ẹ̀ lójúde ọ̀bọ ẹ̀ má sọ̀rọ̀ òkìtì. Tó bá jẹ́ tẹ̀rẹ̀ àlè ṣe mọ́jú. Tó bá jẹ́ tẹ̀rẹ̀.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.